Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjèrè bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ó di mélòó, wẹ́rẹ́dìwẹ́rẹ́, ó ń tẹ̀síwájú nípa ti ààwẹ̀ ti Ramadan àti ti àwọn ti Kìrìsìtẹ́nì. Ẹ wo ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà lá parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, nítorí àtútù kó wọn dé bìbà fún yín ní òwúrọ̀ òní. Ó yá o, kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Ọ̀tẹ̀ ló ń jẹ̀ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní fún yín kókó orí rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ̀rọ̀ o wípé a mi ò fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà sínú ipò kan ni mo ṣe gbérúfẹ́ ìgbésẹ̀ yìí o. Ìgbésẹ̀ wo ni ààrẹ gbé? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wò ó, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ní kí ilé ẹjọ́ kó ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ ẹ̀sùn owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ èyí tí wọ́n fi kan gómìnà àná El-Rufai. Ta ni ọ̀rọ̀ yìí ń bá dé lọ́dọ̀ rẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn igun tí Nyesom Wike, wọ́n mà ti mú ọjọ́ tí wọ́n fẹ́ fi ṣe ètò ìdìbò abẹ́lé gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fẹ́ fà kalẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà fún ipò aláṣẹ. Gbogbo ẹ̀ lẹ́gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní nǹkan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Oǹdó, ó tún ṣẹlẹ̀ o lórí àwọn ìwà kan èyí tó fẹ́ máa di gbọmọgbọmọ ní ìpínlẹ̀ méjèèjì. Gbogbo ẹ̀ náà lẹ́gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà Oyèbánjí, wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n gbóṣùbà káre fún àwọn èèyàn kan látàrí bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ ibùdó àyẹ̀wò kan ní ìpínlẹ̀ Èkìtì fún àǹfààní àwọn ará ìlú. Gbogbo ẹ̀ lẹ́gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ nípa bó ṣe lọ ní ọjọ́ tí à ń wí yìí. Bákan náà, ọba aládé, àjọ EFCC wọ́n ti ní kí wọ́n lọ fi ọwọ́ òfin gbé ọba aládé kan o lórí pé owó ìlú ó dà sí ibì kan. Ibo ló dà sí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀kan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin tó jẹ́ ọmọ Yorùbá, òun náà má ti fi igbe bọ ẹnu, ó ní ẹ gbà wá o, ìwà yìí ó ti ń pọ̀ jù ní ilẹ̀ Yorùbá. Ìwà wo ló ń pọ̀ jù? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ọba Olúfáláyé, bàbá yìí ti sọ di mímọ̀ pé láíláí a ní fi ilẹ̀ Yorùbá lẹ̀ fún àwọn agbésùmọ̀mí ẹ̀dá kan. Irọ́ o, ohun tó bá gbà la ó fi fún, ohun tó bá gbà wo ni wọ́n fẹ́ fi fún báyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn tí wọ́n dalé wọn wó ní ìpínlẹ̀ Èkó, ẹ mọ̀ wípé a sọ di mímọ̀ fún yín pé wọ́n ti ní kí wọ́n lọ fún wọn ní agbègbè Ẹ̀pẹ́. Àwọn aráabí yìí tuntun sọ pé rárá o, àwọn ò lọ sí Ẹ̀pẹ́ rárá. Ibo ni wọ́n tún fẹ́? Gbogbo ẹ̀lẹ́gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn ìròyìn yìí la ó máa mú wá sí etí ìgbọ́yín. Tá a bá lọ sókè, tá a bá dé, àwa máa túṣu désàlẹ̀ kòkò lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbàdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Gbogbo àwọn ojú òpó wọ̀nyí lẹ lè láǹfààní láti darapọ̀ mọ́ wa nípa ti oṣù alápọ̀nlé wa. Ẹ má gbàgbé, àmọ́yẹbọ̀ lápò ní o. Gbogbo bó bá ṣe ń lọ, a máa mú wá sí, a máa mú wá sójú amóhùnmáwòrán yín kẹ́ lè mọ̀ bí a ṣe ń ṣe níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, àṣìwí ò dáṣì sọ gbogbo ibi tá a bá kù sí lónìí. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa fi àníyàn tún ṣe. Kókó inú iyán iṣu ni tọmọ ọdún bá débẹ̀, ìgbà mélòó la fi dìyàn? Ókèlè àkọ́bùnmi láàárọ̀ òní, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti fi ọ̀rọ̀ kan léde o wípé òun ò ní ohun tóun fẹ́ ṣe lásìkò náà ju kóun bu ọwọ́ lù ú lọ. Kí ni wọ́n bu ọwọ́ lù? Ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé wá sí iwájú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, tí ààrẹ sì bu ọwọ́ lù ú. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ dímọ̀ pé òun bu ọlá fún ìlànà òfin orílẹ̀-èdè Nàìjíríà ní láti má sọ orílẹ̀-èdè Nàìjíríà sínú àwọn wàhálà kan èyí tó lè dábàrú gbogbo nǹkan lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí di mímọ̀ fún àwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú APC àti ìgbìmọ̀ kan tó ń rí sí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú ní àná òde yìí ní ìlú Àbújá. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ìṣòro kan tí ìṣèjọba rẹ̀ ń kojú ni òun mójútó lásìkò yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àti bí nǹkan ṣe lọ nípa ti ètò òṣèlú ní ìlànà ara wa ni òun náà ń gbà láti ṣe àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe tí wá mẹ́nuba ọ̀rọ̀ ìlànà ètò òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ẹ wò ó, gbogbo àwọn nǹkan tí mo ṣe yìí fún àǹfààní orílẹ̀‐èdè Nàìjíríà ní, torí mo ti rò ó sọ́tún, mo ti rò ó sósì, mi ò níbi tí mo tún fẹ́ gbé tì sí mọ́ ju pé kí n ṣe kí ni, kí n bu ọwọ́ lù lọ. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti sọ di mímọ̀ wípé wò ó, ìṣèjọba àwarawa, a nílò irúfẹ́ ìgbésẹ̀ yìí fún ọjọ́ iwájú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mímọ̀ fún àwọn adarí àti àwọn èèyàn tó wà níbẹ̀ wípé ẹ wò ó, ẹ gbọ́dọ̀ máa jẹ́ ká fi àyè gba ara wa, ká sì máa ṣe àtìlẹ́yìn fún ara wa láti lè máa bu omi rin ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni yóò tún jẹ́ kí àwọn nǹkan máa ṣe bẹ́ẹ̀ máa ní ìrónilágbára sí i fún àlàáfíà àti ìfaranijìn nípa ti ọ̀rọ̀ òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti sọ̀rọ̀ o, wọ́n ní ìgbésẹ̀ táwọn gbé yẹn, àwọn ti gbé náà o. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú lórí ọ̀rọ̀ gómìnà àná ni o. Gómìnà Nasiru El-Rufai, wọ́n ti sọ ọ́ dímọ̀ pé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ló ti rọ ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá láti dá ẹjọ́ kan tó ní ṣe pẹ̀lú ẹ̀tọ́ ọmọ ènìyàn èyí tí wọ́n kọ tako ẹni tí èyí tí Ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn Nasiru El-Rufai, tó kọ sí ilé ẹjọ́. Ẹ má gbàgbé wípé gómìnà àná yìí ni ó ti ń fi ojú sọ́nà láti lè san owó tí ó tó bílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó ẹni tí ó ń béèrè fún owó 1 bílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó gbàmábínú láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe àti ohun tó fi ara pẹ́, ICPC. Wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé adájọ́ ilé ẹjọ́ májísírèètì tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti fi ọ̀rọ̀ kan tó létí o wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn iṣẹ́ ìwádìí kan ó mà ṣì ń lọ láti ọ̀dọ̀ àjọ ICPC lórí àwọn nǹkan tí wọ́n sọ mọ̀ pé ó jẹ́ ti El-Rufai. Nínú ọ̀rọ̀ kan ní ẹni tí wọ́n ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti wá bá wọn bu omi rin ìgbésẹ̀ ṣíṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ El-Rufai o, gẹ́gẹ́ bí ó ṣe fi ẹ̀sùn kan gómìnà àná wípé òun náà ń gbìyànjú láti máa dáàbò bo ara rẹ̀ nípa ti àwọn nǹkan tó ń sọ ní lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n sì ní agbára láti ṣe àwárí àwọn nǹkan kan, láti fi ọwọ́ òfin gbé àwọn èèyàn kan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ iṣẹ́ ìwádìí ṣe ń lọ ní ilé El-Rufai. Gẹ́gẹ́ bí ẹni tí í ṣe ọ̀gá ọlọ́pàá ṣe tí wàá sọ ọ́ dímọ̀ pé El-Rufai, mo rọ̀ ẹ́ kó jáwọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sùn àbí ìwé ẹ̀sùn èyí tó kọ lọ sí ilé ẹjọ́ gíga lórí àwọn nǹkan èyí tó sọ wípé wọ́n fi tẹ ẹ̀tọ́ rẹ̀ mọ́lẹ̀, tó sì ń béèrè fún owó rọ̀gbọ̀rọ̀gbọ̀. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó lágbára púpọ̀ o. Inú ìwé ìròyìn The Nation lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ó jẹ́ ọ̀dọ́ tí àwọn Nyesom Wike o. Alákòóso fún ọ̀rọ̀ olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, àwọn tí igun rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti fi àlà kalẹ̀ ọjọ́ táwọn fẹ́ ṣe ètò ìdìbò abẹ́lé láti fa ọmọ ẹgbẹ́ sílẹ̀ èyí tí yóò máa díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ yìí ni wọ́n kéde léyìí lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ kan èyí tí ó wáyé ní àná, tí ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Jungudo Muhammed láti ìlú Àbújá ni wọ́n kéde rẹ̀ o, gẹ́gẹ́ bí ìgbìmọ̀ amúṣẹ́ṣe nínú ẹgbẹ́ òṣèlú PDP ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìforúkọsílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òun ni yóò ṣe bẹ́ẹ̀ ní àwọn ni yóò gbìnàyà ní ọjọ́ 10 oṣù karùn-ún ọdún tí a wà yìí, nígbà tí wọn yóò máa ṣe ètò ìdìbò abẹ́lé sí ilé ìgbìmọ̀ aṣòfin méjèèjì ní ọjọ́ 2 oṣù karùn-ún, ọjọ́ 9 oṣù karùn-ún ọdún tí a wà yìí, nígbà tí àwọn gómìnà yóò máa wáyé ní ọjọ́ 16 oṣù karùn-ún tí a wà yìí. Wọ́n wá ṣe àlàyé sí iwájú ní pé eléyìí ló ní ṣe pẹ̀lú bí àjọ elétò ìdìbò ṣe ṣe àtúnṣe ìlànà ètò ìdìbò tí àwọn náà ló jẹ́ kí àwọn náà tètè gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí láti fi àyè gba àwọn nǹkan kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ó wá rọ gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, a ti bu ọwọ́ lù ú, a sì rọ gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn láti ṣe ohun tí ó yẹ kí wọ́n ṣe. Gbogbo àwọn ìgbìmọ̀ ni a ti fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí láti lè jẹ́ kí àlàáfíà àti òtítọ́ kó lékè nínú ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn igun tí Nyesom Wike ni wọ́n gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí ó wípé ibi táwa fẹ́ ṣe tiwa gbà lélẹ́yìí ó, gẹ́gẹ́ bí wọ́n ṣe mú ọjọ́ fún ọjọ́ ètò ìdìbò abẹ́lé tí wọ́n yóò fa ẹni tí yóò máa díje dupò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó lágbára púpọ̀ o. Ẹ má gbàgbé wípé àwọn igun ti Turaki àti Mákindé, àwọn náà sì wà níbẹ̀. A ò tí mọ ibi táwọn náà fẹ́ gbé tí wọ́n gbà lásìkò yìí. Ṣé kì í ṣe season film rèé? Báwo la ṣe wò tán? Inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń wá sí ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní ìpínlẹ̀ Oǹdó láàrin ọ̀sẹ̀ yìí àti ọjọ́ Ìṣẹ́gun ló ti bẹ̀rẹ̀ o. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti ìlú Ọ̀wọ̀, ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Oǹdó, níbi tí àwọn ọ̀dọ́ àti àwọn èèyàn kan tí wọ́n ti bọ́ sí ojú ọ̀nà pẹ̀lú òkú ẹnìkan tí wọ́n gbàgbọ́ wípé àwọn ajínigbé, àwọn agbésùmọ̀mí ni wọ́n pa, tí wọ́n sì fi gbé igi dínà gbogbo Ojú ọ̀nà láti má jẹ́ kí àwọn ènìyàn kọjá. Wọn ní ìwọ́de yìí ni àwọn aráabí yìí fi ń fi èròǹgbà wọn nílẹ̀ kóòtù òjìrè wípé ó tó gẹ́ ọmọ Lẹ́fì, gbogbo àwọn nǹkan wọ̀nyí kò yẹ kó máa ṣẹlẹ̀ nílẹ̀ kóòtù òjìrè, à ń pa wá nípakúpa, kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀ láíláí. Eléyìí ló jẹ́ káwọn aráabí yìí jáde gbangba wálé àti wọ́n sì ń rọ gómìnà Lucky Ayédatiwa kó tètè bá wọn wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Kò tán síbẹ̀ o, wọ́n ní irú ẹ̀ tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti ìpínlẹ̀ Ọ̀yọ́ náà, àwọn náà máa túyàyà túyàyà jáde láti fi èròǹgbà wọn hàn lórí ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ kóòtù òjìrè, wípé ẹ wò ó, àfẹ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí mọ́, ẹ ṣàánú wa, olóko ò lè lọ sóko mọ́, olódò ò lè lọ sódò mọ́. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ kóòtù òjìrè yìí ó ti ń jẹ́ kí ẹ̀rù máa bà wá nílẹ̀ kóòtù òjìrè o. Bákan náà ni àwọn náà gbé igi dínà tó ń sọ di mímọ̀ pé ìjọba, ẹ tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní kódà ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ó rọ àwọn aráabí yìí láti jẹ́ kí ọ̀nà kó jágere dáadáa nípasẹ̀ bí wọ́n ṣe fa ìdúró sí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀. Àwọn aráabí yìí sọ pé rárá o, inú ń bí wa lọ́wọ́, ẹ bá wa wọ́jútùú sí ọ̀rọ̀ ìjínigbé, ìpànìyàn, ìkọlù lọ́nà àìtọ́ nílẹ̀ kóòtù òjìrè. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n wá sí ibi tí gómìnà ìpínlẹ̀ Èkìtì, gómìnà Oyèbánjí, Bíọ́dún Oyèbánjí, ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣèjọba rẹ̀ yóò mú ọ̀rọ̀ ètò ìlera lókùnkúndùn, kódà wọ́n á fẹ́ atólé atóko, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní Ìkẹrẹ́ Èkìtì ní àná òde yìí, níbi tí wọ́n ti lọ ṣe ìfilọ́lẹ̀ ibùdó àyẹ̀wò kan ní agbègbè kan ní ìpínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe olórí ẹ̀ṣọ́ ààbò fún gómìnà, ìyẹn Ọ̀gágun Olúfẹ́mi Olúyèdè, àti gómìnà ìpínlẹ̀ náà tó fi mọ́ alábòójútó fún ọ̀rọ̀ ètò ìlera Oyèbánjí Fílàní, gbogbo wọn pátápátá ni wọ́n péjú pésẹ̀ síbẹ̀, tí wọ́n sì sọ di mímọ̀ pé ẹ wò ó, eléyìí tá a ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí láti fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará ìlú ni nípa ti àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìlera. Bákan náà ni wọ́n gbé oríyìn fún ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ ọmọ ológun Olúyèdè, fún àǹfààní tó fi yọjú síbẹ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí tó wà ní Ìkẹrẹ́ Èkìtì ó wà fún gbogbo àwọn ará ìlú ni ó láti máa jẹ ìgbádùn àwọn ohun tí ó tọ́ sí wọn nípa ti ètò ìlera. Wọ́n níṣẹ́ rí sùúrù yín, ó ti wá ṣe kíni, ó ti so èso rere fún yín báyìí, ẹ lè máa rìnrìn máìlì mọ́ kẹ́ tó máa ṣe àwọn nǹkan kan nípa ti ètò ìlera. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, ètò ìlera ó sì jẹ́ nǹkan gbòógì fún ìṣèjọba yìí tí wọ́n sì máa mú lókùnkúndùn. Gẹ́gẹ́ bí gómìnà Oyèbánjí ṣe wá rọ gbogbo àwọn tó ń rí sí ọ̀rọ̀ ilé ìwòsàn náà àti àwọn òṣìṣẹ́ náà wípé ẹ lò ó jẹ́jẹ́ o, ẹ lò ó dáadáa fún àǹfààní àwọn ará ìlú. Gbogbo àwọn irinṣẹ́ tá a ti kó síbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ọwọ́ tó ṣe kíni, ọwọ́ tó nítumọ̀, ẹ bá wa fi ṣe àmúlò gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o wípé eléyìí àtúnṣe o fún ètò ìlera àwọn ará ìlú ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, tí n bá dé ó sì ń bọ̀ o nílẹ̀ Yorùbá. Kí ló ń bọ̀? Ìròyìn wà ńlẹ̀, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀ níbi tí a wà yìí láti máa jábọ̀ àwọn ìròyìn tó kù fún yín ní òwúrọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ọwọ́ pálábá ọba aládé kan, wọ́n ló ti ṣẹ́gi lásìkò yìí o. Wọ́n ní ọba aládé kan ti ìlú Ọ̀pẹ̀là ní ìjọba ìbílẹ̀ Etsako ní ìpínlẹ̀ Ẹdó, wọ́n ní Ọba Michael Sado ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn àjọ EFCC wọ́n ti rí ọwọ́ tó lórí ìwà ìlú jìbìtì àti àwọn nǹkan míì tí ọba aládé náà ń wò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní òun nìkan kọ́ ló mú o, òun àti ẹnìkan tó jẹ́ onímọ̀ ẹ̀rọ Patrick Okpemogbo ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn méjèèjì yìí ni wọ́n ti rí ìwé ẹ̀sùn gbà lóríṣiríṣi lórí ọ̀rọ̀ àwọn méjèèjì, wípé àwọn owó kan tó jẹ́ ti owó ìlú ni wọ́n ń dà sí àpò ara wọn ni wọ́n fi ń ṣe àwọn ohun tí ó wù wọ́n. Èyí ló jẹ́ kí àjọ EFCC wá gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n wípé ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti fẹjú kẹ̀kẹ́, ẹ jẹ́ ká bá wọn dá sí i ni wọ́n fi dá sí i. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá gbé ìgbésẹ̀ yìí ni wọ́n fi lọ gbé ọba aládé yìí àti ẹnì kejì rẹ̀ o. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn méjèèjì ni wọ́n ti ṣe kí ni wọ́n ti wà lọ́dọ̀ àwọn o, àwọn sì ti ń bá iṣẹ́ ìwádìí lọ lórí àwọn méjèèjì láti lè mọ ibi tí ọ̀rọ̀ náà yóò padà yọrí sí. Gẹ́gẹ́ bí ẹnìkan láàrin ìlú ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, ọba aládé yìí bẹ́ẹ̀ náà ló ṣe máa ń ṣe gbogbo àwọn owó kan tí ó jẹ́ ti owó ìlú, owó rọ̀gbọ̀rọ̀gbó, níṣe ni ó ń dà á sí àpò ara rẹ̀ tó fi ń ṣe èyí tí ó wù wọ́n. Gẹ́gẹ́ bí ọba aládé náà, ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ẹ wò ó, kódà kò ṣe dáadáa sí àwọn ará ìlú, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ohun tó fà á tí àwọn èèyàn fi lọ mú ẹjọ́ rẹ̀ lọ sí ọ̀dọ̀ àjọ EFCC rèé o. Àjọ EFCC ni wọ́n dẹ̀ ti sọ dímọ̀ pé àwọn ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n báyìí láti rí i pé ọba aládé yìí ó kà ó sọ bí ọ̀rọ̀ owó ṣe jẹ́ àti gbogbo àwọn ẹ̀sùn tí àwọn ará ìlú fi ń kàn án wípé ó ń da owó ìlú sí ibòmíràn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹ wò ó, ibi tí ọ̀rọ̀ náà bá padà yọrí sí, a máa mú wá sí etí ìgbọ̀nyín nínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ ká tó wá sí ọ̀dọ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀kan lára àwọn ọmọ Yorùbá láti ìpínlẹ̀ Èkìtì tó lọ síbẹ̀, òun ni orúkọ rẹ̀ ń jẹ́ Akin Rótìmí, ló ti ké gbàjarè o lórí ọ̀rọ̀ ìjínigbé, ìpànìyàn èyí tó ń wáyé ní àwọn ọ̀pọ̀ ibì kan ní ìpínlẹ̀ Èkìtì, tó sì ń rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ẹ̀ṣọ́ aláàbò, ó yá ní kíákíá, ẹ bá wa dá sí ọ̀kan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà tó wá láti ìpínlẹ̀ Èkìtì, Rótìmí, òun ni ó sọ eléyìí di mímọ̀ ní àná òde yìí lásìkò tí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin tí wọ́n jókòó ń ṣe ìpàdé wọn wípé ẹ wò ó, ó ń kan mí lóminú, ó ń kan mí lómi òde nípa ti bí nǹkan ṣe dé dúró lórí ọ̀rọ̀ ètò ààbò káàkiri ìpínlẹ̀ Èkìtì àti ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn agbègbè kan ni wọ́n ti ṣe ẹ̀rí ìkọlù àwọn ajínigbé, àwọn oníwà ọ̀daràn yìí tó ti mú kí àwọn èèyàn fi ilé wọn sílẹ̀, kódà ìbẹ̀rùbojo làwọn èèyàn kan fi ń gbé lásìkò yìí. Rótìmí ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ pé ọ̀pọ̀ àwọn àgbẹ̀ gan wọn kò lè lọ sóko láti lọ ṣe ohun tó yẹ kí wọ́n ṣe mọ́ nípa ti iṣẹ́ ọ̀gbìn. Eléyìí dẹ̀ ń kọ́ wa lóminú. Ó rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ó rọ iléeṣẹ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà ìpè ní kíákíá o, ẹ má rò ó lójú ẹsẹ̀, ẹ tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí kó tó di wípé ó pẹ́ jù. Gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún àwọn akẹgbẹ́ rẹ̀ kí wọ́n lè tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn tí wọ́n ní kí wọ́n lọ ṣe kíni, kí wọ́n lọ fún ní ilẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní kí wọ́n kó wọn lọ sí Ẹ̀pẹ́, ṣùgbọ́n àwọn aráabí yìí ti sọ pé láíláí àwọn ò lọ́wọ́, ibi tí àwọn fẹ́ wà rèé o. Ẹ jẹ́ ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún yín dáadáa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ti ń jà rìnrìn lásìkò yìí lánàá òde yìí. Òun la mú wá sí etí ìgbọ́yín wípé ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Èkó ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti bá gómìnà sọ, àwọn sì ti pe gómìnà sí àkíyèsí ọ̀rọ̀ àwọn aráabí yìí.
Wípé kí wọ́n wábì kan fún wọn, nítorí àtìgbà tí wọ́n ti da ilé wọn wó lulẹ̀, ó ti jẹ́ ohun tí ó ti mú ìpalára wá fún àwọn ẹni wọ̀nyí. Ẹ dẹ̀ mọ̀ wípé ètò ọ̀gbìn, ètò ọ̀sìn ẹja, òun làwọn aráabí yìí ṣe jù, ni wọ́n fi sọ ọ́ dímọ̀ pé ibi tó yẹ wọ́n òun ni àgbègbè ti Ẹ̀pẹ́. Ẹ kó wọn lọ síbẹ̀ kí wọ́n lè máa bá iṣẹ́ wọn lọ, kí wọ́n dẹ̀ lè máa rí ibi fi orí pamọ́ sí. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní àwọn aráabí yìí wọ́n ti fi àáké kọ́rí o, wọ́n ti fi èròǹgbà wọn hàn wípé sẹ́ẹ̀ ó ṣe jẹ́ bẹ̀yẹn lẹ fẹ́ kó wa lọ, àwo ò fẹ́, àná àwo ò fẹ́ bẹ̀yẹn sẹ́ẹ̀, ẹ bá wa wá bòmíì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú ìròyìn kan tí àwọn kan tí wọ́n wà ní àárín ìlú, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ di mímọ̀ fún àwọn oníròyìn wípé ọ̀pọ̀ àwọn nǹkan bí ìpalára ni ó ti dé bá wọn látàrí ìṣẹ̀lẹ̀ ìdáléwólulẹ̀ èyí tí ó ti ń wáyé. Gẹ́gẹ́ bí àwọn aráabí yìí ṣe sọ láti ìlú Mákòókò, Òkè Àgbọ̀n, Ṣùgbòrò, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé agbègbè Yábà òun ni wọ́n ń gbé o, tí wọ́n fi ń fi ọ̀rọ̀ yìí léde wípé Ẹ̀pẹ́ kẹ̀, àwa lọ sí Ẹ̀pẹ́ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń bá àwọn ará ìlú sọ̀rọ̀ ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ ohun tó ń kọ àwọn lóminú, ṣègbè ó yẹ kí ìjọba ti bá wa sọ gbogbo àwọn ilé tipẹ́tipẹ́ kó tó di wípé wọ́n wá ń gbérúfẹ́ ìgbésẹ̀ yìí lásìkò yìí. Ẹ wò ó, ó ń dùn àwọn o, gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àwọn olùgbé agbègbè yìí ṣe ń fi èròǹgbà wọn hàn gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe dé bá wọn. Wọ́n ní àwọn gangan àwọn jẹ́ ọmọ nílùú tí àwọn ń tẹ̀lé òfin ní gbogbo ìgbà, ó yẹ kí àwọn lè ṣe ààbò fún ẹ̀tọ́ àwọn àti ohun tí ó tọ́ sí àwọn. Ibi tí wọ́n fi orí àwọn kalẹ̀ sí rèé, kí ló wá dé tí gbogbo ẹ̀ ṣe wá ń rí báyìí lásìkò yìí? Ẹ wò ó, àwọn aráabí yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, níṣe ni wọ́n ń tẹnumọ́ ọ̀rọ̀ wípé sẹ́ àwọn ò níbí rè o, ibi tá a fẹ́ wà la fẹ́ wà, ibi tẹ́ sọ pé ká máa lọ yẹn a ò tí lè sọ bí a ṣe fẹ́ ṣe sí, kí la mọ̀ tá a fẹ́ lọ bá níbẹ̀. Gẹ́gẹ́ bí àwọn ará ìlú yìí ṣe ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ọba aládé ti ìlú Àbò ní ìpínlẹ̀ Ondo, ní ìjọba ìbílẹ̀ kan ní ìlú Àkúrẹ́, Ọba Olúfáláyé ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwa Yorùbá, ẹ wò ó, a sì fi ara jìn o láti ṣe ààbò fún ilẹ̀ wa lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, àwọn oníwà ọ̀daràn yìí tí wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Gẹ́gẹ́ bí ọba aládé yìí ṣe ti fi ọ̀rọ̀ yìí léde lórí ìṣẹ̀lẹ̀ ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò tó fẹ́ máa wọ́pọ̀, Ọba Fáláyé ṣe ìrántí àwọn nǹkan kan bí ìjà èyí tí ó ti wà nílẹ̀ tipẹ́tipẹ́, èyí tí ó ti ń dabarú àwọn nǹkan nípa ti ìtàn ilẹ̀ Yorùbá. Ọba aládé yìí wá sọ dímọ̀ pé ẹ wò ó, a ò ní fi tìyẹn ṣe o, ohun tó gbà la ó fi fún láti rí i pé a ṣe ààbò fún ara wa nílẹ̀ kóòtù òjire. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, Ọba Fáláyé, ẹni tí ó tún jẹ́ ọ̀kan gbòógì sí gómìnà sí ìṣèjọba gómìnà orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ni ó sọ eléyìí di mímọ̀ láàrin ìṣẹ̀lẹ̀ èyí tí ó ń wáyé ní àwọn apá ibìkan ní ilẹ̀ Yorùbá. Kódà ó mẹ́nuba ọ̀rọ̀ tí àwọn Ìbàdàn àti Ọ̀yọ́ Empire tí wọ́n ló ti ń lọ díẹ̀díẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ má gbàgbé ogun tó le gan tó jà nígbà náà, ogun Kírìjì. Ọba aládé yìí yànnàná gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ní ẹ wò ó, tá a bá lè yanjú ìyẹn, ó yẹ ká lè yanjú ohun tó ń kojú wa lásìkò yìí. Á kọ̀ padà á lọ ṣe àgbéyẹ̀wò ohun tí a fi ṣe àṣeyọrí ní ìgbà náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, a máa ṣe gbogbo ohun tó gbà láfi dáàbò bo ilẹ̀ wa, gẹ́gẹ́ bí ọba aládé yìí ṣe ti sọ di mímọ̀. Ẹ wò ó, ìròyìn yẹn ó ṣe bẹ́ẹ̀ ó gùn, tẹ́ ẹ bá fẹ́ kà á nínú ìwé ìròyìn The Nation lẹ́ẹ̀ ti láǹfààní láti kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ ká gbé yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ gbọ́ ohun tí ààrẹ sọ. Ààrẹ ní pé ìgbésẹ̀ táwọn gbé nípa ti ìlànà ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ káwọn gbé e, àwọn ò fẹ́ jẹ́ kí ìpalára kó dé bá wa lórílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ iwájú. Kí lẹ rí sí ọ̀rọ̀ táàrẹ sọ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rọ ilé ẹjọ́ láti dá ọ̀rọ̀ èyí tí El-Rufai, gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, kọ wá nípa tí wọ́n pé wọ́n tẹ ẹ̀tọ́ rẹ̀ mọ́lẹ̀ àbí àwọn kankan yìí tó fi ń béèrè fún owó rọ̀gbọ̀rọ̀gbó. Kí lẹ rí sí dídá sí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn tí igun Nyesom Wike, àwọn ti gbé tiwọn jáde o. Ọjọ́ báyìí làwa fẹ́ ṣe ètò ìdìbò abẹ́lé tiwa láti sọ ọ́ dímọ̀ pé ẹni tá a fẹ́ fà kalẹ̀ rèé Fún ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé ọ̀rọ̀ wọn ó sì ń ṣe kí ni, ó sì ń rí bákan bákan. Àwọn igun ti Turaki Mákindé, àwọn ti Nyesom Wike àti Nwanyanwu, ẹ̀yẹn náà wà níbẹ̀. Ẹ rí níbo lọ̀rọ̀ yìí fẹ́ já sí báyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo ló ti jẹ́ kí àwọn èèyàn ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ondo, àwọn ọ̀dọ́ bẹ̀, wọ́n ti jáde o, wọ́n sì ń fa dúró sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ méjèèjì, ìwà ìjínigbé àti àwọn nǹkan míì tí ó fẹ́ máa wọ́pọ̀. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀. Ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, gómìnà ìpínlẹ̀ Èkìtì Oyèbánjí ó ti ṣe àgbékalẹ̀ ibùdó kan, ibùdó àyẹ̀wò laboratory, láti máa ṣe àwọn ohun tó tọ́ nípa ti ètò ìlera, tó sì ṣe ìlérí pé òun ò ní fi ọ̀rọ̀ ètò ìlera àwọn ará ìlú ṣeré rárá. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ń fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àjọ EFCC wọ́n ti lọ gbé ọba aládé o, látàrí pé ó ṣe owó ìlú ní ìṣekúṣe. Níbo lọ̀rọ̀ yìí fẹ́ yọrí sí báyìí? Ṣé orí adé ò ní sùn ta? Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò padà yọrí sí. Ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà tó wá láti ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Rotimi Akin, ni wọ́n ti dá sí ọ̀rọ̀ tó ń lọ nílẹ̀ kóòtù òjìrè wípé ìwà ìpànìyàn ó ń kọ àwọn lóminú, ìjínigbé ó ń kọ àwọn lóminú, kí ìjọba àti àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí kó tó di wípé ó pẹ́ jù. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Bákan náà, àwọn tí Mákòókò, kí ló ń ṣẹlẹ̀ lápò ọ̀dọ̀ tiwọn? Ẹ jọ̀ọ́, ẹ bá wọn wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tí wọ́n ti sọ pé àwọn ò fẹ́ Ẹ̀pẹ́ o. Ibo ni àwọn ń lọ? Àwọn ń lọ sí ibi tí àwọn fẹ́. Ibo lọ sọ pé àwọn fẹ́ àti mọ̀ báyìí? Ẹ jẹ́ ká rí ohun tẹ́ ẹ rí sí ọ̀rọ̀ yìí. Bákan náà, ọba aládé, ọba Fálẹ́yì, àwọn sọ kankan nípa ti ohun tí ó fẹ́ dàbí pé àwọn kọlọ̀rọ̀ ṣẹ̀dá ìyàbò ilẹ̀ Yorùbá wọ́n fẹ́ gbà á. Kí ni gbogbo eléyìí? A gbọ́dọ̀ fi àyè gba gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣepọ̀ ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní, títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Ẹ má gbàgbé o, àmúbọ̀ ìròyìn eré ìdárayá ọdún ní mí ní kí n ṣe àmọ̀ polúkọ Samuel Owóyẹmí. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Níbí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá. Oríire for the winner, ẹ kú rọ́jú for the loser ni ọ̀rọ̀ náà máa bá dé láàárọ̀ òní, nítorí àwọn kan ń jẹgba, àwọn kan ń jáwé olúborí. Ẹ ti mọ bí a ti máa ń ṣe é wípé ẹsẹ̀ kúkú láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Lánàá ní ìrìn àjò yẹn bẹ̀rẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin The Tigress ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n yà wá lẹ́nu, wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ èyí tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Colombia. Wọ́n ná àwọn ará bíi ní o 70-37 ni wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Colombia. Ẹ má gbàgbé pé Wakama ti ṣe ìlérí ṣáájú pé gbogbo ohun tó bá gbà ni àwọn yóò ṣe, kí ni àwọn yóò fi fún láti rí pé àwọn náà ṣe dáadáa bí ìdíje kò mẹ́sẹ̀ yọ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù The Tigress torílẹ̀-èdè Nàìjíríà, àwọn agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, ni wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà ní àná òde yìí láti rí wípé àwọn náà àwọn tẹ̀ sí ọwọ́ iwájú. Táwọn bá sọ̀rọ̀ nípa ti ìdíje ife ẹ̀yẹ àwọn tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ ti kan àwọn tí orílẹ̀-èdè DR Congo. Ẹ wá gbọ́ o lórí ọ̀rọ̀ wa tó sì wà nílẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà a gbọ́dọ̀ lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé.
Wọ́n ní àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè DR Congo, wọ́n ti sọ kí ni, wọ́n ti yọ àwọn agbábọ́ọ̀lù méjì kan kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn tí àjọ tí ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF sọ di mímọ̀ wípé àwọn gangan ni agbábọ́ọ̀lù tí wọ́n ṣe àmúlò tó dẹ̀ yẹ kí wọ́n ṣe àmúlò. Wọn ní eléyìí ló tó wá fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ náà máa dàbí pé ó fẹ́ máa jọra wọn báyìí. Ẹ má gbàgbé pé wọ́n ti fi orúkọ wọn léde nípa bí wọn yóò ṣe máa kópa níbi ìdíje kò mẹ́sẹ̀ yọ. Ní báyìí ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí kàn tó ṣeé ṣe kí wọ́n tún lè fi rí wọn mú ni wọ́n ti fi síta, ni wọ́n ti yọ orúkọ wọn kúrò nígbà tí wọ́n bá ìrìn àjò náà lọ. Eléyìí ló ti jẹ́ kí gbogbo ẹ̀ máa dàbí pé ṣé kìí ṣe pé àjọ FIFA yóò ṣe ohun tí wọ́n fẹ́ ṣe nípa ti orílẹ̀-èdè DR Congo fún wa báyìí. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò padà yọrí sí. Victor Osimhen òun ló ti ń sọ ọ́ dímọ̀ pé láéláé òun kò ní gbàgbé àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú àwọn ìwà èyí tí wọ́n hù sí lásìkò yìí. Ó ní kò síbi tí òun yóò dé, gbogbo ìgbà ni òun yóò máa rántí irúfẹ́ ìwà yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe hùwà sí ní ọjọ́ tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ má gbàgbé, ó sunkún nígbà tí wọ́n mú rántí ìyá rẹ̀ ní orí pápá. Victor Osimhen ló wá ń sọ dímọ̀ pé pẹ̀lú ìwà yìí, èmi ò ní gbàgbé àwọn ará bíyò nítorí wọ́n ṣe ohun tó jọ mí lójú púpọ̀ púpọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Victor Osimhen. Alex Iwobi òun náà ti ń sọ di mímọ̀ wípé òun yóò rí wípé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Fulham wọ́n jà délẹ̀ dáadáa nípa ní sàtàwáyé láti lè rí pé àwọn náà rí ohun mú bọ̀, àwọn yóò kúrò níbi tí àwọn ti ń fi ẹ̀yìn kú fọ̀la dìde. Alex Iwobi, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun ló ń sọ léyìí nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn Fulham lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì wípé ẹ wò ó, ohun tá a ní lọ́wọ́ lásìkò yìí òun ni ohun tí ó jẹ́ àṣeyọrí tí a sì ti kọjú àfojúsùn wa sí àṣeyọrí tá a fẹ́ ṣe ní sáà tí a wà yìí. Alex Iwobi ẹni tó fi ìdí rẹ̀ múlẹ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan wípé ẹ wò ó, ohun tá a fẹ́ òun ni pé a fẹ́ ṣe àṣeyọrí délẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ní sáà tí a wà yìí. Ẹ jẹ́ ká lọ síbi ìdíje UEFA Champions League àná níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ìyẹn Liam Rosenior ti sọ dímọ̀ pé ṣẹ́rígbó ẹlẹ́ẹ̀karùn-ún yẹn, góò tó ṣe kíni tó dùn òun púpọ̀ lára gbogbo àwọn góò táwọn tí ń jẹ nìyẹn lánàá. Ikọ̀ agbábọ́ọ̀lù PSG wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú àmì ayò 5-2. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wá délẹ̀, wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọn ti mọ bọ́ọ̀rọ̀ ṣe fẹ́ jẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea o, ìpè wọn gbọ́dọ̀ lè yí gbogbo ẹ̀ padà tó bá fi máa di ọ̀sẹ̀ tó ń bọ̀ ní pápá ìṣeré Stamford Bridge nígbà tí wọn yóò máa kojú ara wọn. Bákan náà, ẹ má gbàgbé ìpè kó tó dìgbà náà, wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ní ilé wọn lópin ọ̀sẹ̀ tí a wà yìí. Ṣe rí i pé ọ̀rọ̀ yẹn yóò lágbára púpọ̀? Ẹ wo, ẹ̀yin ò láǹfààní láti wo ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje UEFA Champions League ní àná òde yìí. Ẹ jẹ́ kí sáré fún yín ní bí èsì náà ṣe lọ sí. Bayer Leverkusen àti Arsenal, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n jọ gbá. Bodo Glimt wọ́n na Sporting CP pẹ̀lú àmì ayò 3-0. Paris Saint-Germain wọ́n na Chelsea pẹ̀lú àmì ayò 5-2. Bẹ́ẹ̀ náà ni Real Madrid kó bẹ̀rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City pẹ̀lú àmì ayò 3-0. Bó ṣe lọ nìyẹn. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, wọ́n á tún tẹ̀sọ́wọ́ wájú, àmọ́ àwọn èèyàn tó máa perégedé níbi ìdíje UEFA Champions League. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ ní àjọṣewọ̀ ní bàjẹ́. Níbi làá rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.